Ọ̀rọ̀ yìí tún ti kọjá bẹ́ẹ̀ báyìí o, lórí ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ tó ń lọ. Wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí o. Wọ́n ní rògbòdìyàn yìí ti wà, ilẹ̀ ti ta sí i, ó ti ṣe díẹ̀ láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Lámìdí Adéyẹmí. Wọ́n ní awuyewuye yìí ti ń lọ láàrin àwọn méjèèjì, kò ń ṣe ní kò ń ṣàná. Wọ́n ní ó jẹ́ kán ti tọwọ́ ìjà ìbọlẹ̀, kò ń ṣe kán tún máa jẹ́ kó máa peléke sí i. Bàbá yìí bá tú ọ̀pọ̀ àṣírí láàrin àwọn Ọọ̀ni of Ifẹ̀, which is Síjúadé àti Ọba Lámìdí ní ìgbà yẹn, pé kò ń ṣe pé ìjà wà láàrin wọn o, bọ̀ wọ́n ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ló ń dárúkèrúdò yìí sílẹ̀ àtàwọn oníròyìn tí wọ́n fẹ́ jẹ nǹkan kan tó fẹ́ jẹ. But nígbà tó di ti millennium yìí, òun ṣe àwọn oníròyìn ló wà ní eléyìí o. Àwọn ọmọ Ọ̀yọ́ náà ń wọ orí ọba Aláàfin Ọ̀yọ́ tuntun tó jẹ́ kí wọ́n settle pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Ọba Adéyẹmí àti Síjúadé, àwọn méjèèjì settle, wọn ní kò síjà láàrin wọn o. But àwọn ti sìn yìí, eléyìí ò wá mọ àmọ́ bí tá a máa kọjú ẹ̀ sí mọ́. Bàbá yìí wá tú yánpọnyánrin oríṣiríṣi àwọn àṣírí ńláńlá tẹ́ ẹ̀ tí ì gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́. Please don't forget to subscribe, like and share. This is crossblogX TV.
Ẹ̀yin lẹ̀ ń dá ìjà Ọ̀ọ̀ni àti Aláàfin sílẹ̀ o. Ní 2008, nígbà tí ariwo ń lọ níta pé ìjà Ọ̀ọ̀ni Síjúadé àti Aláàfin Adéyẹmí ti tún fẹjú o, ìjà náà pọ̀, wọn ò gbọ́dọ̀ pàdé ara wọn, wọn ò gbọ́dọ̀ ríra wọn. Ọ̀gá iléeṣẹ́ Aláròyé pé ìpàdé àwọn àgbààgbà kan sí ilé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìgbà náà, Adébáyọ̀ Àlàó Akálà. Gbogbo èèyàn rò pé Ọ̀ọ̀ni kò ní wá ni, àmọ́ òun ló kọ́ dé. Gbogbo àwọn alága ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ni wọ́n wà, bẹ́ẹ̀ sì ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá ìgbà náà. Kò sì sí aráàta tàbí ẹnikẹ́ni nínú wọn ju àwọn yìí lọ. Àsìkò tí wọ́n rò pé Aláàfin kò ní wá mọ́ ló dé, nítorí ó kù díẹ̀ kí ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ló jẹ́ àwọn ìgbìmọ̀ ọba yìí àti àwọn gómìnà ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe ìpàdé náà. Gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ kò ju 15 lọ. Wọn ò mọ ẹni tí yóò kọ́ sọ̀rọ̀ láàrin àwọn ọba àti ẹni tí yóò sọ̀rọ̀ gbẹ̀yìn, ṣé Aláàfin ni àbí Ọ̀ọ̀ni? Ìjayà dé fáwọn tó ṣètò ìpàdé. Nígbà náà ni Aláàfin fúnra ẹ̀ darí ètò yìí. Ó ní kí alààyè tí Ẹ̀fọ̀n tí ṣe alága àwọn ọba Èkìtì kọ́kọ́ sọ̀rọ̀. Lẹ́yìn náà ni Amápẹ́tù Máyín tí ṣe alága àwọn ọba Oǹdó. Lẹ́yìn náà ni Aláké tí ṣe alága àwọn ọba ìpínlẹ̀ Ògùn. Nígbà náà ló wá kù Aláàfin fúnra ẹ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. Gbogbo èèyàn wò pé ṣé nǹkan ò dé báyìí, ta ni yóò wá kọ́kọ́ sọ̀rọ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni? Nígbà tó jẹ́ ẹni tó bá sọ̀rọ̀ gbẹ̀yìn níbí yìí ní àgbà láàrin wọn, Aláàfin fúnra ẹ̀ ló gba máikrófóònù o, ó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó sì fi bí ìṣẹ́jú 3 sí 4 kí oríkì Ọ̀ọ̀ni Okùn Adé Síjúadé. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ sọ. Ó ní kò lè sí ìjà láàrin òun àti Ọ̀ọ̀ni láyé, nítorí Ọ̀ọ̀ni ni àrólé Odùduwà, òun ló di ilé bàbá àwọn mú fáwọn, bẹ́ẹ̀ lòun jẹ́ Aláàfin Ọ̀yọ́, kí wàá lòun fẹ́ bá àrólé bàbá òun jà sí. Àmọ́ níjọ́ náà ni Aláàfin sọ̀rọ̀ kan. Ó ní ẹ̀yin gan lẹ̀ ń dájà sílẹ̀ o, ẹ̀yin oníròyìn, ẹ̀yin lẹ̀ ń gbé ohun tí kò ṣẹlẹ̀ kiri, ẹ̀yin lẹ̀ ń sọ ìtàn tí ẹ kò mọ̀, ẹ̀yin lẹ̀ ń wá ojú rere lọ́dọ̀ ẹnìkan tí ẹ fi ń sọ ìsọkúsọ àti ìbàjẹ́ nípa ẹlòmíì. Sí ìyàlẹ́nu àwọn tó wà níbẹ̀, Ọba Síjúadé tó sọ̀rọ̀ gbẹ̀yìn ní àrólé Oòduà ni òun jẹ́ ní Ifẹ̀. Ṣé òun fẹ́ lọ sí Ọ̀yọ́ lọ́ọ́ máa jọba níbẹ̀ ni? Ṣé bí ọmọ Odùduwà tó wà níbẹ̀ náà ni yóò dúró síbẹ̀? Àmọ́ àwọn èèyàn ló ń dá èdè àìyedè sílẹ̀, àwọn ni wọ́n ń sọ ohun tí kò ṣẹlẹ̀ tí wọ́n sì máa ń fi irọ́ àti èké.
Gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ìmọ̀ ọmọdé tèmi, ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fi àsìkò yìí, mo fi orí adé, mo fi èjìgbà lẹ̀kẹ̀, mo fi ẹnu àṣẹ tí gbogbo ìlú méjèèjì gbélé ẹ̀yin ọba wa ńláńlá méjèèjì lórí. Ẹ dákun, ẹ má pè ta ló sọ̀rọ̀. Mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ pé àgbàlagbà ọjọ́ orí ni wọ́n fi yan ọba ni, kò tọ́ sí yín, torí ẹni tó jù yín lọ ń bẹ nínú ìlú Ọ̀yọ́. Kò tọ́ sí yín, torí ẹni tó ń jù yín lọ ń bẹ ní Ilé Ifẹ̀. Tó bá sì jẹ́ pé ìmọ̀ bákan náà ni, kì í sẹ̀yìn lé nímọ̀ jù, ṣùgbọ́n Ọlọ́run bá ní ìyẹn ẹ̀dá sípò. Tá a bá tún wá wo ipò tẹ́ tún wà yìí náà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àtẹnìkíní àtẹnìkejì, ẹnìkan kò dẹ̀kọ́ lẹ dú ipò yìí, kọ́lọ́n tó ní kó já mọ́ yín lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ìyí tí ń bẹ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tayọ ìjà àgbà, ó tayọ ìjà àgbà. Ẹ dákun nítorí Ọlọ́run, ọba ńlá lẹ́yìn méjèèjì. Gẹ́gẹ́ bí ìmọ̀ tèmi, kò possible, kò ṣeéṣe fún Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n ní kí Aláàfin Ọ̀yọ́ wá dọ̀bálẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ ni ò sì ṣeéṣe fún Aláàfin pàápàá kí wọ́n ní kí Ọọ̀ni Ifẹ̀ táwọn bá pàdé lóde kọ́ Ọọ̀ni ó dọ̀bálẹ̀ fáwọn. Sábàdé sábà ilé ìjọ máa ṣe fúnra yín. Ẹ dákun, ẹ̀yin aṣíwájú wa méjèèjì yìí, ẹ jọ̀ọ́, ẹ dákun. Tí mo lérò pé ó yẹ ká ẹ ṣe ni wípé ẹ mójútó ilẹ̀ Yorùbá, ẹ mójútó àwa tẹ́ ẹ jọba lé lórí. Ó ṣe pàtàkì ju èmi jù ọ́, ìwọ ojú mi yìí lọ. Báwo ni ò bá ṣe dùn tó kí Ọọ̀ni, ọ̀dọ́ ni ẹ̀yin méjèèjì, báwo ni ò bá ṣe dùn tó kí Ọọ̀ni ó fẹ́ fi ìyàn jẹ oyè, kí wọ́n pe bàbá wa Aláàfin pé tọ̀, mo mọ̀ fẹ́ fi lágbájá joyè báyìí báyìí, mo fẹ́ kádìjọ wò. Báwo ni ò bá ṣe dùn tó kí bàbá wa Aláàfin fẹ́ fi èèyàn jẹ oyè, kí wọ́n pe bàbá wa Ọọ̀ni pé mo mọ̀ fẹ́ fi lágbájá joyè báyìí báyìí báyìí, jẹ́ kádìjọ wò. Ẹ dákun, ẹ jẹ́ ká lo ìfẹ́ ní ilẹ̀ Yorùbá. Ìtí ń bẹ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tayọ ọjà àgbà. Kíní yìí ò ṣe é gbé sórí social media, especially lórí TikTok tí mo ti ń sọ̀rọ̀ yìí ni ìbá fi sí. Ẹ wo recently ni, ẹ wo tí àwọn Fúlàní fi ojú mọ́ nǹkan rí. Wọ́n ń ta bá ti kọjá onígàrí láti Lagos Ìbàdàn Expressway, wọ́n fi ìbọn fọ́mọ̀ yẹn lẹ́sẹ̀, wọ́n ti pa driver máa yẹn, wọ́n dẹ̀ ní wọ́n tó gbéyàwó ẹ̀ wọnú igbó. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé ká mọ irú yẹn ń bẹ́ńlẹ̀? Àwọn àgbẹ̀ wa ń dáko, àwọn Fúlàní lọ́ọ́ fi màálù jẹ oko wọn. Sunday Igboho dìde láti kọ́, wọ́n gbé wanted lè Sunday Igboho lórí. Ẹ̀yin bàbá wa, gbogbo nǹkan yìí ń bẹ́ńlẹ̀ láti jà sí ẹ̀ ṣe yẹn. Mo fẹ́ mú wá sí ìrántí yín. Ẹ mọ̀ pé nígbà ayé bàbá Buhari, ilẹ̀ Yorùbá láti kọ́kọ́ ní àwọn Àmọ̀tẹ́kùn. Federal government ọmọ gbà ká mọ̀ kó bọn gidi fáwọn Àmọ̀tẹ́kùn, ìbọn pòpò lẹ mọ̀ kó fáwọn Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n nígbà náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo fẹ́ dá yín padà ní Katsina nígbà tí wọ́n yan àwọn irú àwọn Àmọ̀tẹ́kùn tiwọn lọ́hùn náà bẹ́ẹ̀, vigilante tiwọn níbẹ̀, àmọ́ gbọ́ AK-47 náà mà kó lé wọn lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá mà pariwo pariwo pariwo, àwọn tó mọ̀ lè pariwo mà pariwo wọn, àǹbá wọn ti dá padà bí àwọn dá padà. Nísìnyìí àwọn ọdẹ tiwa, àwọn Àmọ̀tẹ́kùn tiwa, wọ́n ń lò bọn kìtán tó yẹ pé tó bá ti lè ta kan pòó báyìí, ìbọn yẹn ó ti dàpọ̀ làgí lásán. Tí ò bá ráyè kọ sẹ́bọn yẹn po kó tó fi kátìrìjì míì sí, ìyẹn ni ó fẹ́ máa gbé kojú àwọn Fúlàní tí wọ́n ń lo AK-47. Ẹ jọ̀ọ́, ẹ dákun nítorí Ọlọ́run, gbogbo orú eléyìí ń bẹ́ńlẹ̀, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ fìyànjóye òfìyànjóye lẹ́ ń jà sí. Àmọ́ pé nígbà ayé àtijọ́ bẹ́ẹ̀ náà lágbára wà lọ́wọ́ Aláàfin lóòótọ́, bẹ́ẹ̀ náà lágbára ń bẹ lọ́wọ́ onífẹ̀yìn lẹ́wọ̀n bágbára ṣe rí bẹ́ẹ̀ sáwọn olóṣèlú ò ti gbàgbára ọ̀hún. Ẹ dákun nítorí Ọlọ́run, bí ilẹ̀ Yorùbá ò ṣe dàgbà, bí ilẹ̀ Yorùbá ò ṣe ga, a sì ń sùn ní ìsìn láwọn apá kan, à ń sùn, à ń hanrun. Nílẹ̀ Yorùbá náà, àwọn ibìkan wà tó jẹ́ kí wọ́n bá ti sùn, ìfonúfojú ni, ìfòyà ni. Ṣé wàá dìgbà tí tiwa náà bá dàbí tàwọn ilẹ̀ Haúsá, tó dàbí ti Benue, tó dàbí ti Jos, tá àwa lè sùn tá a lè wo mọ́? Ẹ̀yin méjèèjì ẹ̀ lè bá ẹ̀ lè pàtọ̀ pọ̀ sójú kakítọ̀ hókẹ́ lọ bá bàbá wa tó ń bẹ́ẹ̀ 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 nísìn, tó yẹ pọ́ ọmọ tiwa náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé kí wọ́n empower gbogbo àwọn ọdẹ, àwọn vigilante wa. Tí wọ́n bá lè ṣọdẹ gbogbo Nàìjíríà, kí wọ́n ṣe tilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ló wu àwọn káwọn máa para àwọn dànù lọ́hùn.
Ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá níbí nísìn, a sì ń fi iná sí orí òrùlé sùn. Ẹ wo gbogbo bus stop nísìnyìí, gbogbo aláta, tẹ ẹ bá ka aláta, àwọn tó ń ta nǹkan èlò ọbẹ̀, tí wọ́n bá jẹ́ 1,000, mo fi sọ̀rọ̀ ní o, tí wọ́n bá jẹ́ 1,000 nílẹ̀ Yorùbá lé níyì, Haúsá ló máa jẹ́ 800 inú ẹ̀, 200 yòókù la wa Yorùbá tá a nílẹ̀ ńlá máa pín. Ẹ lọ wo àwọn ọlọ́kadà tí wọ́n bá tọ́lọ́kadà bá jẹ́ 2,000, àwọn àtọ̀húnrìnwá àwọn Haúsá ló máa kó 1,800 báyìí. Gbogbo bus stop pátá, àwọn ọlọ́kadà, àwọn Haúsá ti gbà wọ́n ti gbà mọ́ àwọn Yorùbá lọ́wọ́. Sọ́ọ̀kadà nìkan lẹ́rù pé wọ́n ń gùn ni? Sáta nìkan lẹ́rù pé wọ́n ń tà ni? Nílé ti tèmítèmí ń gbé, tí n bá jáde láàárọ̀ yìí, láàárọ̀ báyìí, tí mo sì rí ọ̀kadà wọn, tí mo rí wọn tí wọ́n pé pámú síbẹ̀, àyà mi á sì sọ kì. Ọlọ́run má jẹ́ ká rí àìdá. Níjọ́ tí wàhálà kan bá ṣèṣì di pẹ́rù, ibi àwa bá ti ń sá kiri kílẹ̀ ara wo làwọn pípọ̀ yóò ní fi wá dá. Ẹ̀yin bàbá wa òdìdí kẹ́ ẹ jà sí gbòòrò nǹkan yìí, ẹ̀ ń jà ságbà. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ kẹ́ bí ẹ̀mí wa ọba fàlù sí àwọn tó ṣèjọba pẹ̀lú Nàìjíríà lórí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ jẹ́ baálé baálẹ̀, tẹ́ ẹ jọba wa, ẹ dákun, ẹ jẹ́ kẹ́mi àwa mẹ̀kúnnù ṣe pàtàkì lójú yín. Ẹ sinmi ìjà àgbà, ẹ mójútó tó yẹ kẹ́ ẹ mójútó. Ẹ dákun nítorí Ọlọ́run, gbogbo ẹni tí ẹ má fi etí sílẹ̀ sí àwọn àtàkìtàn tí eléyìí sọ ẹ Ọ̀ọ̀ni làgbà, eléyìí sọ Aláàfin làgbà. Ẹ sinmi gbogbo yẹn. Ok, ìwọ ọmọ olórí burúkú tí wọ́n ṣe irú nǹkan yìí, ṣé irú yìí la fẹ́ máa jókòó tì? Eléyìí ṣe ó ní Ọọ̀ni of Ifẹ̀ ó ń fa Aláàfin létí. Mo ti tún rí kan náà tó jẹ́ pé the same picture náà ni wọ́n tún sọ Aláàfin tó ń gbá Ọọ̀ni Ifẹ̀ létí. Sẹ́ni tó ní làákà ló gbèrú eléyìí jáde. Ìsọmọdé ní ìsí àgbàlagbà ni. Ṣé tí ojú wọn rí ilẹ̀ Haúsá ṣe fẹ́ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bí náà ni? Ẹni tí ó bá dá sọgbẹ́yìn tẹ́ bá sọ̀tẹ̀ jọ nítorí Ọlọ́run, bí iná ọ̀rọ̀ yóò ṣe kú tí àwọn bàbá wa yóò mójútó tó yẹ kí wọ́n mójútó, ìní priority wa nílẹ̀ Yorùbá. Bí ilẹ̀ Yorùbá ó sì wà lọ́kàn, ẹnìkẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ mú lọ́kùn tó ẹjọ́. Ọ̀dọ́ lọ́ba bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ọ̀dọ́ ni bàbá wa Aláàfin of Ọ̀yọ́. Ẹjọ́ lo ìmọ̀ ọ̀dọ́ yìí. Bóyá lóòótọ́ ni gbogbo táwọn bàbá wa Ọọ̀ni Síjúadé àti bàbá wa Lámídì tí àwọn méjèèjì di late, ẹ jẹ́ kí n tí àwọn ṣe, ẹ jẹ́ kó ti bá tàn lọ. Ẹ̀yin ẹ tó ìtàn Yorùbá tó. Ẹ dákun nítorí Ọlọ́run, kẹ́ ẹ sí wa lọ́kan. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, kí gbogbo wa jọ pawọ́pọ̀. Ẹ̀yin àgbàlagbà náà lẹ́yìn gbògiri Yorùbá lanu, aláǹgbá ò lè wọ bẹ̀. Ògiri wa ti ń lanu díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ìjà àwọn ọba ńláńlá méjì bá wá búrẹ́kẹ́, ògiri wa lanu pátápátá nìyẹn o. Kálá mọ̀ọ́mọ̀ wa kọ́lé nìyẹn o. Ẹ dákun, ẹ pawọ́pọ̀, ẹ lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n yọ̀ǹda Sunday Igboho. Sunday Igboho ọ̀sẹ̀ ìjọba. Ẹ̀yin lẹ́lẹ́, ẹ pé gbogbo àwọn ọba ńláńláńláńlá ní gbogbo òrùjà jẹ́ chairman chairman, gbogbo lọ́ba lọ́ba, ẹ ṣèpàdé, ẹ lọ bá bàbá wa l'Àbújá. Ìní yìí wọ́n ní wọ́n fi ìjọba náà ní dá wàhálà lẹ̀, wọ́n náà fọ̀ níjọba gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ náà tún jà sí yẹn lọ́tọ̀, kó tó tún wá di pé wọ́n fi yàn joyè kọ̀ lẹ́tọ̀ọ́ láti fi joyè gangan. Ẹ dákun nítorí Ọlọ́run, ọ̀rọ̀ ọmọdé ni mo sọ, ẹ dákun, ẹ fi làákàyè àgbàlagbà gbọ́. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Gbogbo ẹni tí ó bá wá sọ̀tàn lórí ọ̀rọ̀, ẹ dákun, ẹ mọ tí ó mọ jáde lẹ́nu yín. Bí ilẹ̀ Yorùbá ṣe wà lọ́kàn. Ọba Solomoni béèrè question kan jọ, mo wo fídíò yàyà mi já. Ṣé lóòótọ́ à ń pé ẹ̀yin kan pariwo Oòduà Nation, Oòduà Nation? Ṣé ibi tọ́rọ̀ ń lọ yìí, ṣé tá a bá gba Oòduà Nation, ṣé n tí ó dá wàhálà lẹ̀ láàrin wa kọ́ yìí? Èmi ní ìjà síwájú, òun ní ọjà síwájú, kò sọ kìí ṣe olórí mi èmi. Ṣé ibi tá a ti túká kọ́ yìí? Ẹ dákun, ẹ má jókìrì Yorùbá ọ̀lànà kálàǹgbà ọmọ kọ́lé ọ́fùsì àsínú ẹ̀. Ìwọ̀nba ìtẹ̀mí lè sọ ni mo sọ yìí o. Ire o.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.